Ti rì tán o, gbogbo ẹ̀ ló ti rì tán o. Amúnibù ní o, kòkó etí odò ó ti rì tán o. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wala yasidu salimina illa ashara. Ẹ jọ, gbogbo ẹ̀yin olórí, ẹ bá mi pín fídíò káàkiri, ẹ bá mi sí àrẹ lógúnlógún, ẹ sí àrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn tí wọ́n lọ bíúdi rọ́bìtà àbòsí. Ah! Kí ni pírọ́blẹ́mù àwọn àfáàná alikọ́nà àtúkànsún láàyè fún náà? Gbogbo ẹ̀dá tí ó bá ti ní tẹ́lọ́rùn pẹ̀lú tọ́lọ̀ ṣe fún Ọlọ́run, òṣòro fún. Gbogbo ẹ̀dá tí ó bá ti ní ìtẹ́lọ́rùn pẹ̀lú tọ́lọ̀ ṣe fún Ọlọ́run, òṣòro fún. Kọ́ọ̀lù òjé ń gbádùn bẹ́ẹ̀ ni text message efo àwọn tí wọ́n sáfà gan, wọ́n ní ra àwọn pépé sọ pé àwọn tó dá rọ́bìtà lẹ̀. Ẹ mọ̀ dẹ́ lówó kọ̀sọ́rọ̀ ń bẹ́ o. Rọ́bìtà báwo? Kí ni evidence tẹ́ fẹ́ mú dání? No, ẹni àfáà mi lè kó another society mi jọ, but not rọ́bìtà. Alukurani, ọ̀rọ̀ Ọlọ́run kéwú tá a jọ ké. Kí ni problem ta nínú Islam? Kí ni wàhálà táwọn àfa dálẹ̀? Bá dàbà símọ́lá àti ọ̀làá wà á ti rọ̀ṣúlà wà á lulẹ̀ amúrìmíkùn sáà tiẹ̀ wàhálà láṣẹ mọ́ ni àní ní lídà mọ́ láàrin àwọn àfa. Oníkálukú wa fẹ́ ṣe tá àti máa lọ fẹ́ tó power torí àtijẹ, ṣé torí ìjẹkújẹ, ṣé torí àbòsí. Rọ́bìtà táwọn bàbá ti jẹ́ ta ó ti kú láwọn bàbá tàná tí wọ́n ti dálẹ̀ tipẹ́tipẹ́. Kí lè fẹ́ sọ ipò ṣe rọ́bìtà yẹn táàfin wá pa àtúrà àwọn àgbà àfọ́ àkàn, àwọn tá à ń rí wọn ipò yẹn ká máa kẹ́kọ̀ọ́ lára wọn, àwọn tá à ń wò wọ́n wò yí pé wọ́n jẹ́ símbọ̀ gidi. Ẹ̀ tún wá pa ẹgbẹ́ rọ́bìtà kankanlẹ̀. Ta ni lídà yín níbẹ̀? Ta la ṣáájú yín níbẹ̀? Ta lọ̀gá yín níbẹ̀? Ta la fẹ́ máa bọ̀wọ̀ fún níbẹ̀? Àbòsí ọ̀dà asúlímù sùlùmọ́ọ̀tù yawmal kìyàmà. Ṣé bàbá wa àgbààgbà àṣà abibula Adam Abdullahi Al-Ilory sáwọn náà lẹ́lẹ́ éètì tó tó báyìí nínú ṣètì nínú wàtí? Kí ni bàbá yìí fi ṣe é gan? Kó lè lè akọwọlé nǹkan anamúran àkọọ́lẹ̀ wọn lè fẹ́ kọ̀ yẹn sí. Ẹ máa gbọ́, society mi tún lè hù bọ̀tí ẹ̀ ní fún ní tọ́pìkì rọ́bìtà. Ẹ gbàgbé rọ́bìtà ẹ̀yọ kan ṣoṣo péré la ní Nàìjíríà. Ẹdùn ẹ̀dẹ̀ta rọ́bìtà kan ṣoṣo la ní. Another rọ́bìtà tó bá ti yàtọ̀ sí ètò àwọn bàbá sí mọ́mọ́ àgbà gbogbo ilẹ̀ Ìbàdàn tí wọ́n ń jí aláṣẹ ń bẹ̀, ẹgbà pé kátàbíìtì ni. Rọ́bìtà tó bá ti yàtọ̀ sí èyí tí bàbá sí mọ́mọ́ àgbà gbogbo tí ń jí Ọ̀ṣun State ní Òṣogbo tí wọ́n ń jí aláṣẹ ń bẹ̀, tó bá ti yàtọ̀ sí, ẹgbà pé kátàbíìtì ni. Rọ́bìtà tó bá ti yàtọ̀ sí ètí bàbá sí mọ̀mọ́ àgbà Lagos State táwọn ní ìjà aláṣẹ ń bẹ̀, ẹgbà pé kátàbíìtì rọ́bìtà ni, kò sọ̀rọ̀ níbẹ̀. Kí la fẹ́ dà tá à ní dá lẹ́jọ́ kan? Kí ni jó wa lọ́wọ́ tá a fi jó lẹ̀? Kí ló tó kálukú òdò dà kókó tiẹ̀? Ọkàn mi ni wọ́n máa ń gbé fún wọn, kì í gbé fún fíìtì mi. Àwọn tó kàn ni wọ́n gbé fún, àwọn tó kàn ni wọ́n wà níbẹ̀. Kí ni jẹ́ rọ́bìtà tuntun èyí tí ẹ̀ ń lò láti yẹjọ́ yìí, èyí tí ń bẹ́lẹ̀ láti yẹjọ́ tí bàbá mi ṣí mi máa gbà fún gbogbo lẹ́kìrè, ọ̀gá mi táwọn náà wà bẹ́ẹ̀ tí ń jálàsẹ̀ ń bẹ̀. Ó ń lò ríjìnà eléyìí tẹ́ gbé kalẹ̀ yìí, ẹ dá padà owó bàbá Ìjẹ̀bú. Kí ló bá dé? Kò sí nǹkan kan tí rọ́bìtà èyí tẹ́ ń sọ yìí tó tí ẹni ẹgbẹ́ dé yìí, kò sí ń tọ́ bá dé tó kọjá bò sí. Àlìbẹ́yẹ̀tù mọ̀bù níyì bìríkì yàdó muhuri sọ́ọ̀sù dẹni ilé tá a bá fi tọ́ mọ ìrì lọ́ máa wó. Àlìbẹ́yẹ̀tù mọ̀bù níyì bìríkì yàdó muhuri sọ́ọ̀sù. Tẹ́ ẹ bá kóra ayé jọ, Lè fúnra yín súnà mi náà nísìn àní tí adùnlé wà ìsìn wà á nà mí nù. Tẹ́mi dẹ̀ jẹ́ ìkan nínú tí adùnlé wà ìsìn lábẹ́ rọ́bìtà ní tí adùnlé wà ìsìn náà wà. Ẹgbẹ́ tá a dálẹ̀ akọjá lọ sí bàbá sí mọ́mọ́ àgbà gbogbo Òṣogbo tí wọ́n ń pàṣẹ Ọ̀ṣun, alọ́gbàyọ̀ǹda lọ́wọ́ wọn. Bàbá sí mọ́mọ́ Lagos State, wọ́n mọ̀ wá. Bàbá sí mọ́mọ́ àgbà Ọ̀yọ́ State, wọ́n mọ̀ wá. Bàbá sí mọ́mọ́ Ìbàdàn, wọ́n mọ̀ wá. Sí mọ́mọ́ àgbà gbogbo tí Ògùn State, wọ́n mọ̀ wá. Ondo State, wọ́n mọ̀ wá. Lagos State, wọ́n mọ̀ wá. Èkìtì, wọ́n mọ̀ wá. Etí adùnlé wá ìsìn náà ó wà ní abẹ́ rọ́bìtà. Báyìí náà bá fẹ́ kó society jọ, tẹ́ fẹ́ dálẹ̀, ẹ free láti dálẹ̀ bọ́ọ̀ tí ẹ lè sọ ní tìádù, ẹ dá padà, kò sí ń tọ́jọ́. Ọbọ̀ lè pé méjì láàfin, ìjòyè lè pé méjìlá. Sàbákà sábìkù wà sọ́bùrù lẹ́mọ̀síbù. Àwọn bàbá yìí ti wà wájú náà, oníkálukú náà ṣe sùúrù. Ẹ má jẹ́ kó ọmọ kéékèèké máa tẹ̀ka níwájú yín o. Ẹ má jẹ́ aṣọ ìdí ATM o, téèyàn máa tẹ kóòdì lára ẹ̀. Ìmọ̀ràn àti wọ́ọ̀nì lélẹ̀ tí mo wá fún yín, anybody, ọmọ kéékèèké máa tẹ kóòdì lára yín. Bàbá wa àgbà àṣẹ Adam Abdallah Ali Alori fataka mọ́dà ọmọláwò bìrà àmọ́, sẹ́nu oríire wọn níbí ni, sẹ́nu àṣeyọrí wọn níbí ni, sẹ́ inú àṣẹlẹ̀ wọn níbí ni? Ẹ dá wa lónàá. Àbí bàbá wa nífà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí, tẹ́yìn bá ń sọ lẹ́nu bàbá nífà tòní, wọn ò dá alábàlá tí tẹ́ ẹ tó jẹ́ pé ìlẹ́jọ́ mọ́ tọ́ pa yín pọ̀, tí bàbá yẹn náà dẹ̀ pòkó ẹnu wọn, pòkó ẹnu náà. Bàbá sí mọ́mọ́ àgbà ilẹ̀ Ìbàdàn, kí ló tún jọ pẹ̀yẹ pẹ̀lú wọn náà pọ̀? Bàbá sí mọ́mù Lagos State, kí ló jọ pẹ̀yẹ pẹ̀lú wọn pọ̀? Bàbá sí mọ́mù Ọ̀ṣun State, kí ló jọ pẹ̀yẹ pẹ̀lú wọn pọ̀? Bàbá sí mọ́mù Ògùn State, kí ló jọ pẹ̀yẹ pẹ̀lú wọn pọ̀? Bàbá sí mọ́mù àgbà Èkìtì State, kí ló jọ pẹ̀yẹ pẹ̀lú wọn pọ̀? Bàbá sí mọ́mù àgbà Ondo State, kí ló jọ pẹ̀yẹ wọn pọ̀? Àbòsí ló bá dé náà. Máa gbọ́ ọmọ tẹ̀lé lùsà. Rọ́bìtà ò pé méjì nílẹ̀ Yorùbá. Rọ́bìtà ò pé méjì nílẹ̀ Yorùbá. Tẹ́ẹ̀dí Edo and Deltas, ẹyọ kan ní. Ẹni society kò ní society tá ẹ̀ lè dálẹ̀, but don't say rọ́bìtà. Another rọ́bìtà tó bá ti yàtọ̀ sí èdè gbogbo bàbá yìí wà ń bẹ̀, counterfeit ni, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, àbòsí ni. Kí ni mo pè? Àbòsí ni. Abáàdé ní látàsílì máa ń nà ìsáàmà kóńtà mú kìtẹ̀díra fásùlì mùtárìjù okùnbáwò ilà nẹ́dàmì tànámù àyìnẹ́kà wálé màsílùmù mùtẹ̀bíù tẹ́tẹ̀ òní àlẹ́yìká wà ẹnu lẹ́ẹ̀lẹ́mú tànámì. Àwọn afẹ́ ẹ̀jẹ̀ àṣẹ sùúrù náà. Ọlọ́run ti tó oníkálukú láàyè rẹ̀. Kí ló tà nítẹ̀lọ́rùn? Sáfẹ́ dáwọ́ ọ̀lẹ́ ni, sáfẹ́ dógún lẹ̀ ni, kí la fẹ́ gbàgbé níbi ó bùrì yásà lókè? Ẹ̀yin lẹ fẹ́ jẹ́ lídà nísàlẹ̀, ẹ̀yin lẹ fẹ́ darí gbogbo ayé lọ́tún, ẹ̀yin lẹ fẹ́ darí gbogbo ayé lọ́sì, ẹ̀yin lẹ fẹ́ darí gbogbo ayé. Wọ́n dí àkùrọ̀, ẹ̀yin lẹ fẹ́ darí gbogbo ayé láàrin aláàfáà, ẹ̀yin lẹ darí gbogbo ayé láàrin àwọn tíṣà. Akílódé sáyé ẹyọkẹ́ yìí náà? Ẹjọ́ ẹ ṣe sùúrù. Gbogbo ayé, rọ́bìtà ò pé méjì o, ẹyọkẹ́ ṣoṣo ni rọ́bìtà. Rọ́bìtà tí gbogbo àwọn sífì máa mú àgbà gbogbo stéètì kọ̀ọ̀kan tí wọ́n dẹ̀ wá bẹ̀ tí ẹ pàṣẹ bẹ̀, òun lò ríjìnà. Tó bá ti yẹ lẹ́yìn yẹn, ẹ sọ kí mo lò ti lọ. Kí ni mo pè é? Ó ti lọ. Ẹjẹ́ àtayé ṣe, ẹjẹ́ àṣẹ rere ọmọ aráyé. Ọrùn ò dàbí ọjà màdéwéré, bí bá lọ́la tó wúrọ̀ màdé lálẹ́. Ẹ jẹ́ ká ṣe rere ọmọ aráyé, ọ̀run ò dàbí ọjà màdéwéré, bí n bá lọ́la tó wúrọ̀ màdé la. Ẹ jẹ́ àrònú pé a lọ jábọ̀ fọlọ́hún. Gbogbo ń tá a rí akójọ àdàlẹ̀ ńjọ kan. Atẹ́kùláhà iná akramakum láyé àti kọ̀ọ̀kùn. Ẹni tọ́lọ́ ń pàtàkì lẹ́ni tó bá bẹ̀rù, kò sí bẹ̀rù Ọlọ́run kankan lára ẹ̀yin tí mò ń wò yìí.